Three, two, One.
Audio. Episode 7, scene 4, 6, 196, take one. Take am on track, master shot.
Action.
Ní kìnìún kan tá ó yá.
Sáyẹn ìrora jọjọ ẹ má lọ parẹ́ o. Roll. Action.
Àbúrò mi ni yín tẹ̀ ẹ́ ẹ wá sẹ́mi wà lórí.
Call it.
Màá lù yín dẹ́ sọ̀tún.
Rolling.
Èsì ọmọ tó ọba mọ̀, ọmọ téèyàn fi béèrè ọmọ lọ́wọ́ ara ẹ̀ yán tó bá ṣe ń tí ọmọ rí ni yóò pèpè wá ṣé ìyá rẹ̀ bí mi. Kò lè wá yín ẹ̀yin nígbà má fara yín o. Ọlọ́run ti fi mẹ́rù fún yín nù, ó ti rán wàhálà tí ẹ máa bá yín nù. Kí ló wá sọ? Mo ti tì í ta o.
Action.
Ọ̀pọ̀ dákun.
Ìwọ ti kú.
Dákun mọ́ ṣe bó ṣe.
Àní tó bá láǹfààní àti padà wá sáyé lè yí wọn. Ló fi ló ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé adùn lẹ̀ fún mi. Àmọ́ báyìí ìwọ.
Ọ̀pá yìí ní í ṣe bẹ́ẹ̀ mọ́ dákun. Orí eléyìí jí mi dákun.
Ọ̀sáyé àti ṣe mọ́ náà tẹ́lẹ̀.
Yìí ní í ṣe bẹ́ẹ̀ dákun.
Ìwọ. Akíọ́lá ìwọ.
Ọ̀pá dákun.
Ìwọ. Àtàmútà sí ìbọn mi o.
Ọ̀pá dákun.
Aláàjì. Ẹ wá náà bọ̀ yẹn ni. Sunday.
Pè pè pè.
Yóò pa ẹ pàdánù.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
15 take one. Take am on Fọlárin close up shot.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, mo fẹ́ bẹ̀ yín, ẹ má bínú gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yẹn, ẹ má bínú, kò sẹ́ni tí rẹ̀ ò ní ṣẹlẹ̀ sí. I'm so sorry ma.
Sọ̀rọ̀ ti pọ̀ gbowó tó ọlọ́run fẹ́ fi gbọ́ nǹkan, kí ló wá fi gbọ́? Wo mi, this is not my real face gangan gangan. Gbogbo tó ń ṣe ìtìfẹ́ máa bí mi nú o. Ṣé agbára wa jà nísìn apẹ̀rẹ̀ wa bọ́ síbẹ̀, ó ti ń sọ pé ní ọmọ sọ́lá wo máa dalẹ̀.
Ikú ni, ikú ni, ah, ikú, hello.
Action go.
Ó tán, ó tán bí ó tán, ó tán. Èmi mo sọ, mo tẹnu mọ́ ọmọ rọjọ́ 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 rọjọ́. O gbọ́ sí mi lẹ́sìn ló ti rí. Kí òun sì mọ fi kú léèyàn kí abó lórí ibú náà ọmọ tí wọ́n ń pè lọ́pàá yìí.
Action.
Ìyá wa, àwa náà kọ́, Ọlọ́run ọba ni àti àtìlẹ́yìn àwọn iléeṣẹ́ táwa máa ṣiṣẹ́, àwọn iléeṣẹ́ Oxford International, àwọn ni alátìlẹ́yìn àwa.
Right back side, please.
Rolling.
Action.
Ẹ ọya, ẹ gbé ẹ dáa dáa dáa. Ẹ tí wọ́n gbàgbé tí máa gbé nù.
Damo, let's go, ambient, and then action.
Yà mọ̀.
Ó lọ mọ́ àjọ ọjà roll.
Ó kó lọ́dà. Ń bọ̀.
Roll. Rolling take two.
Space, silence, and then
action, sir.
Rolling.
Action.
Yé. Tani? Ta ló wà bẹ́ẹ̀? Tèmi bá mọ́ mọ́ sí. Yé! Hello. Ah! Mo dára.
Ẹ sọ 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 ẹ sọ ẹ sọ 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 die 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 die.
Mo ti zoom sí i.
Ká ṣiṣẹ́ kí ṣiṣẹ́. Àwọn Yorùbá ló pọ̀, wọ́n sọ wípé ká ṣiṣẹ́ kíṣẹ́, ká ṣiṣẹ́.
Alhaji sir, small small sir, your voice.
After action, kẹ́ máa bọ̀ ni o. One back set, please o. Rolling. Straight.
Action.
Action.
Ẹ kí ló ṣẹlẹ̀? No, kí ló wá? Wọ́n ní kí ló ń wá?
Ṣé kò tí ì jẹ? Akíọ́lá, ṣé kò tí ì jẹ?
Ṣé kò rí ọ̀sà? Wọ́n ń béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló dé tó fi ń lé ọ̀rẹ́?
Tó fi ń lọkọ ọ̀rẹ́ mi.
Ọ̀pá, kí ló dé tó fi dènà bí ọkọ wa?
Rolling.
And then.
Ẹ̀gbọ́n Báyọ̀ ní ẹ̀gbọ́n orí ẹ̀ kò tí sáìtì mi tó ti tó sọ pé kí ló ṣẹlẹ̀.